Pé nǹkan tẹ́ ń ṣe yóò dáa, wọ́n máa pa ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni. Ìdí náà la fi ronú, la fi ń bẹ ìjọba Bọ́lá Tinubu kó ṣàánú wa, kó tú òkú kúrò lọ́rùn wa, kí Yorùbá máa lọ, ká dòmìnira ara wa. Ìdí náà la wa Bólúwadúró community la ṣe jáde síta. Wọ́n ní next time ẹ máa fún wa ní kánà máa mọ national anthem.
Ó yá, ẹ ṣeun gan, ẹ má bínú, ẹ jọ̀ọ́. One, two, go. Iṣẹ́ wa fún lẹ́wà forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé gan. Ah.
Ẹ̀yin ìyá wa, gbogbo nǹkan tá a bá fẹ́ ká máa sọ, ẹ jẹ́ ká gbogbo nǹkan tó wà nínú wa tí ìjọba tá a wà, ìjọba location 419 tó fi wá sí tipátipá tí a wà yẹn, gbogbo nǹkan tá a fẹ́ kọ́ ṣàyọ kúrò lọ́rùn wa, ká ẹjọ́ yẹn ká máa sọ kọ́ lè gbọ́ orí afẹ́fẹ́ la wà báyìí máa.
So bóyá ìyá wa ẹ lè bá wa sọ̀rọ̀ mà.
Ìjọba fi wá sílẹ̀ o. Ẹ jẹ́ ká ṣe Nàìjíríà wa.
Ayé ká ṣe ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá.
Yorùbá wa kó dùn, kó dá padà tó yẹ bó ṣe wà. Bó ṣe ń lọ ìkò tẹ́ wa lọ́rùn. Àwọn ewúrẹ́, àwọn màálù, oríṣiríṣi nǹkan ló ń ba Nàìjíríà jẹ́.
Àwọn Fúlàní.
Àwọn Fúlàní. Wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n á jẹ oko, wọ́n á jẹ gbogbo ẹ̀. Wọ́n á tún wọnú oko, wọ́n á tún máa
Ewúrẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho bóyá jẹ́ nìyẹn. So a kí gbogbo ilé pátápátá, a dẹ̀ kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹni pé sẹ́ ìyà ò ní jẹ àwa tá a jẹ́ ọ̀dọ́, torí pé kò sí nǹkan tí tẹ bá rá àwọn àgbàlagbà, ẹ wúrò àwọn bàbá wa, ẹ wo àwọn ìyá wa, kẹ́ lè mọ̀ wípé nǹkan tí àwọn ọmọ Yorùbá ń ṣe káàkiri àgbáyé tó ẹ pa pè ní orílẹ̀-èdè Yorùbá, òun lè rí pé ní ìfọ̀kànbalẹ̀ tó jẹ́ ètò àlàáfíà òun ni a fi ń ṣe. Òun lè máa fi rí àwọn bàbá wa méjì àti ìyá wa tí wọ́n jókòó pẹ̀lú fọ̀kànbalẹ̀. Ká ní jàgídíjàgan ni wá ní ṣán lè jókòó báyìí, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá ọlọ́gbọ́n ni wá, elétò ni wá, olóye ni wá, onímọ̀ ni wá. Kò dẹ̀ sí nǹkan tá a bá fẹ́ ṣe, a máa ń kọ́ jókòó, tá a máa ń fi ọgbọ́n tá a máa fi ń wò ó. Òun ló fi jẹ́ pé fi rí àwọn bàbá wa, torí àwọn bàbá wa tó ń darí wa láti máa jẹ́ pé ọ̀nà báyìí ní kẹ́yìn ọmọ wa gbà, ọ̀nà báyìí ní kẹ́ gbà, tó máa jẹ́ fún àlàáfíà, tó ní máa tag wa sí pé à bóyá wanted àbí terrorist. Òun lè fi máa mọ̀ pé àwa ní àwọn bàbá tó jókòó tó ní pé ẹ̀yin ọmọ wa ẹ̀ máa ṣe lọ. Òun lè fi rí àwọn bàbá wa tí wọ́n wà lórí jókòó. Bàbá wa tẹ́ ń rí, àwọn ni bàbá wa Másùnkúnmọ́ tí wọ́n wà ní ìlú Ẹ̀gbá. So tó dẹ̀ pé Bolúwadúró tí wọ́n dẹ̀ wà pẹ̀lú àwọn náà ni wọ́n pè wá pé àwọn fẹ́ kí àwa ọ̀dọ́ ká wá bá àwọn èèyàn sọ̀rọ̀ láti lè jẹ́ pé kọ́ mọ̀ wípé ètò Yorùbá Nation tí à ń ṣe yìí fún pé àlàáfíà náà àti pé fún pé òmìnira ní kúkún tó yẹ pé àwọn ọmọ Yorùbá adá máa ṣe nǹkan wa láìsí bí wọ́n pé àwọn ọmọ Ìgbò àbọ̀ ọmọ Fúlàní àbọ̀ ọmọ Haúsá tó máa di pé wọ́n máa bà àwọn nǹkan tá a bá ń ṣe jẹ́. Àkọ́kọ́ ni wípé kí ló fà á tó fi dàbẹ́ pé àtàjẹ́ ọmọ Yorùbá ta fi nípa fẹ́ kúrò? Tẹ́ bá ń wo òye bí nǹkan ṣe ń lọ nílùú Nàìjíríà, ìlú tó bá ti wà tó dàbẹ́ pé oríṣiríṣi èdè, oríṣiríṣi àṣà, oríṣiríṣi ìṣe ló wà ńbẹ̀, ẹ ti mọ̀ pé irú ìlú báyìí kò lè ní ìlọsíwájú.
Torí wáyé ni pé èdè tó wà nù Nàìjíríà nìkan, ó fẹ́ tó 550 different languages. Ó mìíní wípé èdè kan tó wà nínú Nàìjíríà, orílẹ̀-èdè ni. Tẹ́ bá wá kó orílẹ̀-èdè tó pọ̀ rẹpẹtẹ sínú àárín ara wọn, ẹ lè ní ìlọsíwájú. Torí wáyé ni pé èdè ò ní yéra wọn, ìṣe ò ní yéra wọn, àṣà ò ní yéra wọn, ọ̀rọ̀ ò ní yéra wọn, ìrònú gan ò ní yéra wọn, torí pé nǹkan tèmi ń rò ọ̀tọ̀, nǹkan tí wọ́n ń rò ọ̀tọ̀. Ẹ̀hẹ́, àwọn kọ́dẹ̀ wọ́n ń ronú bí ẹran, ẹ̀mí èèyàn jọ wọ́n lójú, bí kó dàbí kó máa dún wọn, kó dẹ̀ máa pa òbí sí mi láì ní nǹkan táwọn kan fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ kẹ̀ làwọn kan máa rò pé, ah, nǹkan tó èèyàn ló ń ṣe báyìí láì ṣe ẹran. So these are the things that we pé ìbáṣepọ̀ ò lè dán mọ́rán. Even nínú Bible, Genesis 11:7, ó sọ wípé nígbà táwọn kan ń kọ́lé lọ ní orí òkè Bábélì, ó dá wọn lédè rú. Kí ló lè dá wọn lédè rú? Ni pé ó mọ̀ pé tó bá ń ṣe lọ, torí pé wọ́n ní ìṣọ̀kan, ìṣọ̀kan tí wọ́n níyẹn ó máa jẹ́ kó débi tó dé, wọ́n dẹ̀ máa kàn wọ́n lára. Kí ló ṣe? Ó dá wọn lédè rú. Èdè wọn tó dàrú yẹn, òun làwọn tó jẹ́ àwọn òyìnbó táwa ń pè ní British lẹ́ni tó ń lò lórí àwọn Áfíríkà. Tẹ bá rí wípé wọ́n mọ̀ wípé nígbà táwọn bá kó Yorùbá, táwọn mú Yíbò, táwọn mú Haúsá, táwọn kó wọn papọ̀, mọ̀ pé èdè wọn ò ní jọ. So definitely wípé ọgbọ́n tí wọ́n kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, òun ni wọ́n lò láti fi máa lò lórí wa, tó wá di pé wọ́n máa sọ pé divide and rule. Divide and rule yẹn ṣe wá rí nǹkan tó wá ń ṣẹlẹ̀ sìn, kò jẹ́ kí àwa ta jẹ́ ọmọ onílẹ̀ ká tiẹ̀ enjoy nǹkan tó ń pè ní èdè abínibí wa mọ́. Ó ti wá dípa tí wá ń ro nǹkan tó jẹ́ abínibí wa gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Ó ti wá ń jẹ́ ká máa wò ó pé nǹkan tó jẹ́ ẹ̀bí àbí ìjábọ̀ ọkọ̀ jà lẹ́yìn kí n travel out, jẹ́ kí n lọ wábì kan dúró, tẹ́mi náà bá padà tí bá ń sọ fò nẹ́ everybody á kó mi jẹ. Ó ti wá jẹ́ kó máa dàbẹ́ ń pàwọn tó wá jẹ́ Fúlàní yẹn, àwọn náà ti wá wò ó pé táwọn bá ti lè gbowó láàárín àwọn tó wà níbà nílẹ̀ Yorùbá ń bí, àárín wọn á dàrú. Kí ló fà á? Ní pé torí kò sí ṣọ̀kan. So òun la fi ń fi àsìkò yìí bẹ gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá káàkiri nílé lóko lẹ́yìn odi tẹ́ ẹ̀ ń gbóhùn wa wípé ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin olóyè wa, ẹ̀yin baálẹ̀ wa, torí pé ètò ti wà nílẹ̀ Yorùbá. Ètò yẹn náà lè fi nípa fi ń pe àwọn kábíyèsí, torí pé kábíyèsí ọ̀gan ni olórí gbogbo ilẹ̀ Oòduà, tó fi wá kan lóyè, tó fi wá kan àwọn baálẹ̀, tó fi wá kan àwọn tó jẹ́ àwọn aráàlú náà. Nísìnyí kábíyèsí ti wá ń gbàṣẹ lọ́wọ́ kánsẹ́lọ̀. Ṣé kánsẹ́lọ̀ kan lè ní pé báwo tèmi, ibo ló kù tèmi fẹ́ gbà? Àbórí kábíyèsí, àbí orí kánsẹ́lọ̀ yẹn ò pé ni? Àbórí kánsẹ́lọ̀ yẹn dàrú ni? So these are the things tó dàbí ẹ pé tó bá ti wá ń dín pé kánsẹ́lọ̀ ló wá ń fún kábíyèsí ní àṣẹ kó tó lè dípò fẹ́ ṣe nǹkan, á jẹ́ pé nǹkan tí ń ṣe àwọn ọmọ Yorùbá. So òun ló fi dàbí ẹ pé àwa tá a jẹ́ ọmọ Yorùbá nation, ta ní pé àsìkò yìí ti tó, ó ti tó, tó máa dàbí ọmọ ẹlẹ́ran á máa jẹ gúngún, tọmọ láṣà máa wà kísà, tíyà máa jẹ àwọn tó jẹ́ àwọn ọmọ abínibí, òṣì á máa tàwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ abínibí. Ọmọ abínibí tó jẹ́ ọmọ ní nǹkan, ó ti wá ń jẹ gúngún. Ọmọ aláṣọ tó jẹ́ ọmọ ní nǹkan ti wá ń wà kísà. Ìyà ti wá ń jẹ ara ilé, ó ti ń jẹ ara oko. Ó ti wá dàbẹ́ pé àtiwá mọ̀ nǹkan ṣe mọ́. Ìgbà tó tiẹ̀ wá di pé anípọ̀ ọmọ ẹni òun ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ẹ̀ wá dúró kan tó wá ń padà wá ṣẹlẹ̀. Ìyà times 100 ló wá ń jẹ́ àwọn tá a jẹ́ ọmọ abínibí. Ọmọ tó dẹ̀ ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, àwọn dẹ̀ ń ṣe fàájì ní tiwọn. So à ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ kí gbogbo wa tara wa jí. Èyí tó sì ta wọ́n ti tó gẹ́, èyí tí ìyà jẹ wọ́n ti tó gẹ́, èyí tó dàbẹ́ pé ọmọ ẹlẹ́ran ti wá ń jẹ gungun, ó ti tó gẹ́, èyí tó ọmọ aláṣọ ti wá ń wá kìsà, ó ti tó gẹ́. Kí ni nǹkan tí gbogbo wa fẹ́ nísìnyí ni pé kólúkálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Inú mi tiẹ̀ máa ń dùn táwọn ọmọ Ìgbò bá ti ń jáde wípé ọ̀lẹ làwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá useless, a ní nǹkan ṣe, àwọn ọmọ Oòduà useless, a ní nǹkan ṣe. Ẹ tiẹ̀ wá fi wálẹ̀ ká wá dá wá ṣe nǹkan ìlú wa yẹn, ká wá wo ẹni tó wá useless nínú ọmọ Ìgbò àtọmọ Yorùbá, àbí ọmọ Fúlàní tó tún ń bọ̀ wá tá jẹ́ ọmọ Yorùbá pé bùrọ̀bù báńkà lórí ilẹ̀ wa, tó sọ pé àwọn ò ní gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá. Ó wá yà mí lẹ́nu. Ẹ̀yin Fúlàní náà lẹ̀ ń lé Fúlàní, lẹ̀ ń lé àwọn ará oko wa, lẹ̀ máa lé wọn kúrò ní oko, ẹ máa pa wọ́n, ẹ bá àwọn ọmọ wa sùn, ẹ tún wá jí wọn gbé. Tẹ bá tún wá jí wọn gbé, ẹ tún béèrè ransom. Ẹ bá mi wá béèrè nínú gbogbo nígbà tí wọn bá ṣe oko, bí ó ṣe bí 1 acres for example, nínú 1 acres tó ṣe yẹn, tí ó bá lè rí ordinary one bag of àgbàdo tó rí nínú oko yẹn, báwo lè fẹ́ jèrè nínú oko? Tẹ bá tún wá jí gbé, ẹ tún wá san times 20 owó tí ò ṣe nínú oko yẹn, á tún wá san. Ẹ dẹ̀ sí pé ẹ fẹ́ lọ síwájú, ẹ dẹ̀ nípa ẹ fẹ́ one Nàìjíríà, kò lè possible. Ẹ lè máa ná ọmọ kẹ́ni kọ́mọ yẹn má ké. Tẹ bá ti ń na ọmọ, ọmọ gbúdọ̀ ké. Kí ló wà fà tọmọ fi ń ké? Lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá ti wá béèrè lọ́wọ́ ọmọ tó ń ké, Pé kí ló tó ṣe ń ké? Dájúdájú wípé ẹ ti sọ́pọ̀ ọmọ yẹn ẹrú ni ẹ. Ẹ̀ẹ́kọ́ tó wá ń ṣe fún àwọn àtàjẹ́ ọmọ Yorùbá nìyẹn pé ẹrú ni wá. Àwọn ọmọ kẹ ọmọ aládé làwa, òun ṣẹrú. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, àwa tá jẹ́ ọmọ oní nǹkan alásìkò tó a fẹ́ dá dúró láyé ara wa, a fẹ́ gba orílẹ̀-èdè wa, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Èyí tí wọ́n fi àjẹwọ́ ti tó gẹ́, èyí tí wọ́n fòṣì tẹ́wọ́ ti tó gẹ́. Eléyìí tí bàbá Máyàmí, bàbá wa emeritus, tí wọ́n ní ká jáde, àti bàbá Ṣẹ́dọ̀ Sunday Adéníyì, wọ́n ní kí gbogbo wa ṣe ní gbogbo agbègbè wa, kọ́ lè mọ báwọn ṣe ti ready sí fún Yorùbá Nation ni, torí pé èyí tó jágbà yanu ẹ àdúgbò Bólúwadúró Ládéhùn Láfẹ́nwá ní Abẹ́òkúta, ní Ṣóyọ̀ọ́yè, Abẹ́òkúta North.
Àwọn ló ń ìyá Fúlàní gan jù.
Àwọn dẹ́lẹ̀ ń jẹjà, àwọn ní Fúlàní ń bá fàájù nínú bíbá yìí. So ṣẹ́rí báyìí, ṣẹ́rí pé gbogbo bẹ̀rẹ̀, ṣẹ́rí pé reserve ni, ṣẹ́rí bóyá lọ, ṣẹ́rí bóyá lọ, ẹ̀rí pé igbó ló pọ̀ rẹpẹtẹ. So gbogbo orú bíbá yìí báyìí, òun ló dàbẹ́ pé ó da kí gbogbo àtàjù nǹkan tó fà á tí bàbá emeritus fi ní pé kí gbogbo wa jókòó síwájú ilé wa, ká máa parọ́, kọ́ lè mọ báwọn ṣe ti ready sí wípé àwọn fẹ́ lọ. Àbá Fúlàní ṣe mọ́, àbá fẹ́ bá Fúlàní ṣe, àbá Yíbò ṣe mọ́, àbẹ́ fẹ́ bá Yíbò ṣe. Ẹ̀hẹ́. Ah, ṣé àyífẹ́ ṣe Nàìjíríà? Ẹ pariwo, ẹ pariwo, Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá. So nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá fẹ́ ni pé a bá Nàìjíríà ṣe mọ́, orílẹ̀-èdè Yorùbá òun ni a bá ṣe. Orílẹ̀-èdè Yorùbá òun ló lè fún wa ní ọ̀nà àbáyọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Orílẹ̀-èdè Yorùbá òun ló lè tó ṣòro àwa tá a jọ́mọ kóòtù òjíire. Orílẹ̀-èdè Yorùbá àbí Odùduwà Nation òun ló lè gbé wa dé ilẹ̀ lérí, torí pé ibi tédè kan bá wà, tí àṣà kan bá wà, tí ìṣe kan bá wà, ó di dandan wípé èdè máa jọ. Ṣùgbọ́n nǹkan tí wọ́n gbìyànjú láti ṣe ni pé nígbà tí wọ́n bá ti ń da àárín àwọn kábíyèsí wa rú, tó di pé wọ́n sọ pé Ọ̀ọ̀ni ń bá Aláàfin jà, Aláàfin ń bá Ọ̀ọ̀ni jà, wọ́n máa fi yẹn máa da àárín wa rú. Ó ní Aláàfin kẹ̀dẹ̀rẹ̀ àti Ọ̀ọ̀ni wọn ò bára wọn jà, ṣùgbọ́n àwọn social media ló ń bá ara wọn jà. Ìkọ́ tẹ̀mí kàn fẹ́ kó yé gbogbo wa ní pé divide and rule tactics òun ni wọ́n fẹ́ gbélé wa lórí. Àwa táwa jẹ́ ọmọ abínibí, tẹ́ bá wọrí Facebook yẹn, fake account pọ̀ rẹpẹtẹ. Ẹlòmíà máa ṣe pé bẹ́ẹ̀ ṣé ọmọ Yorùbá lè ṣá. Tẹ́ bá padà lọ wọrí profile ẹ̀ ní bá nǹkan bẹ̀, èmi lè lock ẹ̀ pa. Tẹ́ bá dẹ̀ padà wẹ̀ ń gbà Fúlàní làwọn eléyìí náà, ó dẹ̀ ń jẹ́ orúkọ Yorùbá. Ibi tẹ́ ti mọ̀ pé ogun tó ń jà wá nìyẹn. Ọmọ péjọ tí èdè Yorùbá bá ti jọ, tí àṣà wa ọmọ kóòtù òjìrè bá ti jọ, tí àwọn ọmọ Oòduà bá ti jọ, ọmọ péjọ yẹn láti borí oko àwọn Nàìjíríà lọ́ fi ń wá gbogbo ọ̀nà láti da àárín wa rú. So à ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá pé nínú ìfẹ́ òun ni gbogbo wa wà, nínú ìfẹ́ òun ni gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrè pátápátá láwà. Àbá àwọn kábíyèsí wa jà, àwọn kábíyèsí wa ò bá wa jà, àwọn kábíyèsí wa wọ́n support wa, àwa náà support àwọn kábíyèsí wa. So ẹ̀yin tẹ́ bá ẹ̀hẹ́ àwọn bá wa gbọ́n lọ́ support wọn tó dẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n olúkálukú kàn ń gborí ara ẹ̀ pamọ́ ni pé à kí ọmọ àlè mi ni mo bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn tá a jẹ́ ọ̀dọ́, àwa kọ̀ wípé Yorùbá Nation la fẹ́, àbí kí la fẹ́?
Yorùbá Nation.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́, àbí? Òun lẹ ti gbọ́ báyìí, gbogbo àwọn èèyàn sọ pé orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́. Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, àwọn àǹfààní pọ̀ rẹpẹtẹ. Mo sọ ọkàn, mo ní pé bàbá wa Awólọ́wọ̀, bàbá yẹn ló gbọ́n jù. Ṣùgbọ́n nígbà tí bàbá gbọ́n tán, bàbá wò pé àbí yé ṣe ọ̀dọ̀ wa yéèmí náà lọ ṣe àwọn ibòmíì bẹ́ẹ̀. Nǹkan tó ṣe bàbá tó fi nípò ń fẹ́ lọ ṣe Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n ní tọ́lọ́hun bá ti gbé síbì kan, kò ní débẹ̀. Ibi tọ́lọ́hun gbé bàbá yẹn sí òun ní South West tó jẹ́ ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ń bí. Ṣùgbọ́n bàbá tó wá lọ fẹ́ ṣe àjò àrànjú náà, òun ni mò ń sọ fún gbogbo àgbáyé yìí. Àwa tá a jẹ́ ọ̀dọ́ àti wọ́n ní tọmọdé ò bá bá tàn, wọ́n nípa bàrọ̀bá, wọ́n ní àròbá sì ní bàbá ìtàn. Tá bá dẹ̀ wò dáadáa, a rí pé pẹ̀lú nǹkan tó padà play pẹ̀lú wa, pẹ̀lú bàbá Awólọ́wọ̀ ńgbà yẹn, wọ́n ti gbà pẹ̀lú nǹkan tó gbẹ̀ni yìí tó ń ṣe yìí, ó máa padà liberate àwọn Yorùbá lọ́fìtì wọ́ gbógun tì. Ta ló dẹ̀ padà lò? Wọ́n ní tógun, wọ́n ní tí ogun lé ogun ta ò bá jáyàn, òun ló fi lo bàbá wa yìí tó fi jẹ́ opposition. But ìyẹn kọ́ nìyẹn. Àárín àwọn ọmọ tá a jẹ́ ọmọ Yorùbá ó ti gún, àtàwọn ọmọ Ọ̀yọ́, àtàwọn ọmọ Ọ̀ṣun, àtàwọn ọmọ Ògùn, Àtàwọn ọmọ Kwara, àtàwọn ọmọ Èkìtì, àtàwọn ọmọ Èkó, àtọmọ Yewa, àtọmọ gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, kí la wà? Inú ìfẹ́ la wà. Àbáǹbára wájà, ìṣọ̀kan la wà. So kí àwọn tó bá já àwọn ọ̀tá kọ́ má ti nǹkan tó ṣe bẹ́ẹ̀ kẹ̀ làwọn kan tún máa ṣe ọkàn ní à ẹnìkan ti gba ₦1 million. Mo ti sọ instances kan tó jẹ́ pé nígbà tẹ́ bá rí pọ́npẹ́ ẹnìkan gba ₦1 million, aṣáà ní receipt lórí fóònù ẹnikẹ́ni yẹn. Mú receipt wá, mú receipt wá. Tó bá gbé lóòótọ́ ló gbé ₦1 million, gbé ₦5 million fún yàn, mú receipt wá. Tó bá ti fi receipt ran àwọn èèyàn tí ẹ wá ṣe nǹkan bò tí ẹ fẹ́ fi ran anybody jù sórí social media, kọ́ wa máa rí pé orúkọ wo ló wà lórí receipt yìí. Ẹni tó bá jẹ́ orúkọ tó wà ń bẹ̀ wá sọ pé, ah, wọ́n send iye báyìí sóhun o, kìíní kan kìíní kan. Ibẹ̀ náà pa wọ́n send owó lóòótọ́. Ṣùgbọ́n tó bá di pé wọ́n send owó, tó wá ń parọ́ pa àwọn ọmọ Yorùbá Nation yẹn, ó lè ní wọ́n tẹ bẹ̀rẹ̀ sí ń bà wá jẹ́ káàkiri. Ẹni tí èèyàn bá dẹ̀ ń bàjẹ́, tọ́lọ́run bá ní pé òun ready àti túnṣe ẹni yẹn ṣe, ṣé tí ẹ má bàjẹ́, á túbọ̀ máa dá sí ní, á tún máa dá sí ní. Bẹ́ẹ̀ ni ilé ayé ṣe rí. So à ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá kẹ́ lè mọ̀ pé ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá nìyẹn o. Kọ́ máa da oríṣiríṣi, kọ́ máa da oríṣiríṣi, kọ́ máa ṣe oríṣiríṣi. But à ń sọ wípé àwọn ọmọ Yorùbá, inú ìṣọ̀kan, inú ìfẹ́ òun ni gbogbo wa wà pátápátá, á bára wa jà. So àwọn àǹfààní táwọn máa rí nígbà bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá: education wa ọ̀fẹ́ ni, healthcare wa ọ̀fẹ́ ni. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ó yẹ káwọn tó bá gbé ìlú tó bá work dára Nàìjíríà, ó náà nǹkan tó máa ń pè ní mortgage bank. Kí ni àǹfààní mortgage bank? Ni pé àwọn ni wọ́n á máa tọ́ ìṣòro ẹni tó bá dàbí kò nágbára láti ṣe anything. Baálé ilé mi ò lè bọ́ ẹnu ara ẹ̀ débi tó fẹ́ bọ́ ìyàwó, débi tó fẹ́ bọ́ ọmọ, débi tó fẹ́ bọ́ àwọn tó tún wá jẹ́ ẹbí. Kí ló fà á? Ní pé torí pé ìwọ̀nba tó ń bọ́ sí lọ́wọ́ kékeré ni. Kékeré yẹn kẹ̀dẹ̀rẹ̀, nǹkan ti wọ́n, gbogbo wọn ti gbówó lórí. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká mọ̀ wípé nǹkan yẹn ò lè tó nǹkan. Tó bá dàgbà, àwọn ìjọba ò bá wá rí bí tẹ́ pé a wà, ìjọba parọ́ pé àwọn fẹ́ fẹ́ràn ní, wọ́n fẹ́ fẹ́ràn scholarship. Wọ́n á nígbà àwọn fẹ́ fẹ́ràn ní 1 million scholarship, ó lè jẹ́ yàn 500 ló máa fún. Àwọn 500 yẹn kẹ̀dẹ̀rẹ̀, àwọn tó jẹ́ lára àwọn tó dàbẹ́ pé ó lóyà sí wọn ló máa fún. Tó bá dẹ̀ máa sọ náà ti fún gbogbo 1 million. So ó yẹ ká mọ̀ wípé Nàìjíríà ò lè work. Kí ló dẹ̀ fà á? Ní pé ẹ̀yà oríṣiríṣi ló wà, ìṣe oríṣiríṣi ló wà, èdè oríṣiríṣi ló wà. Ibi tẹ́dẹ̀ wọn bá dẹ̀ ti jọ, ìdàgbàsókè ò lè débẹ̀, kò lè wà ń bẹ̀. So òun ni ẹ lọ́wọ́ yìí báyìí sìn yìí. Ṣé a sì máa lọ sáwọn ibi tá a lọ ní àbí? So ẹ so bóyá jẹ́ nìyẹn. So ok, kò nídìí padà ẹ́. Ok, ogun ti wá láàárọ̀ ti. Alright, so bó ṣe jẹ́ nìyẹn. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan. Yeah. No going back. Okay, cut it. No.